Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé tí í ṣe ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà Ísírẹ́lì. Gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Kí ó lè yé wa yéké wípé àwa ni ọmọ Júdà, ọmọ Jékọ́bù, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Màá sọ bí orílẹ̀-èdè Áfríkà ṣe jẹ́. Màá sọ history díẹ̀ nípa Áfríkà, nípa orúkọ tí wọ́n ń pe West Africa nígbà wọn ni. Kí àwọn òyìnbó kí wọ́n tó wá kó wa lẹ́rú, orúkọ wo ni Africa, West Africa ń jẹ́? Orúkọ wo ni West Africa ń jẹ́? Nínú àwọn picture, àwòrán tó wà níwájú wa, èyí ni orúkọ tí West Africa ń jẹ́ kí àwọn òyìnbó kó tó change àwọn orúkọ yẹn. Màá sọ bí wọ́n ṣe, bí ìgbà tí wọ́n, bí wọ́n ṣe, báwọn òyìnbó wọ́n ṣe change àwọn orúkọ yẹn, bí wọ́n ṣe yí àwọn orúkọ yẹn padà. West Africa tẹ́lẹ̀, wọ́n pè ní Land of Judah, Land of Judah, Land of Judah, ibi tí àwọn ẹ̀yà Judah wà, ilẹ̀ Judah. Nígbà yìí kò sí nǹkan tí kò sí, wọn tí ì fún Yorùbá ní orúkọ Yorùbá, kò sí nǹkan tí ó ń jẹ́ orúkọ Yorùbá. Ilẹ̀ tí àwọn ọmọ àwọn Júdà wà òun ni wọ́n ń pè West Africa. Lẹ́yìn yẹn ni wọ́n change ẹ̀ sí Dahomey. Wọ́n change ẹ̀ sí Dahomey, gbogbo region West Africa. Wọ́n change ẹ̀ sí Dahomey. Lẹ́yìn ìgbà tí wọ́n change ẹ̀ sí Dahomey, wọ́n tún yí padà again, wọ́n sọ di Republic of Benin, gbogbo region West Africa. Republic of Benin òun ni wọ́n sọ gbogbo region West Africa. Nígbà tó yá tí àwọn French, British bẹ̀rẹ̀ sí ní pín àwọn ilẹ̀ yẹn láàrin ara wọn, Samuel Ajayi Crowther òun ni àwọn British lò láti fún Yorùbá ní orúkọ Yorùbá. Samuel Ajayi Crowther gangan òun ló fún Yorùbá ní Yorùbá. Before Samuel Ajayi Crowther, kò sí orílẹ̀-èdè tó ń pè ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọmọ ilẹ̀ Júdà wọ́n ń pe gbogbo West Africa tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí nǹkan tó ń pè ní border, nítorí pé gbogbo wa tá wà ní West Africa, East Africa, South Africa àti àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí orílẹ̀-èdè àjèjì, ìran Júdà ní gbogbo, ìran Ísírẹ́lì ní gbogbo wa. Ṣùgbọ́n olúkálukú ní ẹ̀yà tiẹ̀. Ṣùgbọ́n ẹ̀yà Yorùbá tí í ṣe ọmọ aládé, àwa ni ìran Júdà, ìran tí David tí Ọlọ́run ṣe ìlérí fún pé títí ayérayé òun ni ìran ẹ̀, family ẹ̀, òun ni yóò máa, family Dáfídì, ọba Dáfídì ni yóò máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Family Dáfídì yẹn òun ni Jésù Kristi wá ti wá. Family Dáfídì yẹn òun ni gbogbo àwọn ládéládé ilẹ̀ Yorùbá ti wá, nítorí pé gbogbo àwọn ládéládé ilẹ̀ Yorùbá, family kan ni wọ́n ti wá, ẹ̀jẹ̀ kan, lineage kan wọ́n ti wá. Àfi èyí tí ó bá jalè gbadé, àfi èyí tó bá jalè gbadé. Ṣùgbọ́n tí ò bá jalè gbadé, kò sí ìran míì lórílẹ̀-èdè Yorùbá tó lè jọba ju ìran Dáfídì tí í ṣe ìran àwọn ọmọ aládé.
Ẹ̀jẹ̀ yẹn, àtìgbà tí David ti jọba ní gbogbo ní ìran David nìkan ló ń jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Òun náà ni Ọlọ́run dẹ̀ sọ pé ó máa jọba títí ayérayé. Ìran yẹn ni Jésù Kristi tí í ṣe ìran tiwa, ìran yẹn ló ti wá. So orúkọ tí orílẹ̀-èdè Áfíríkà ń jẹ́ nìyẹn kí àwọn òyìnbó, àwọn French, wọ́n tó yí gbogbo ẹ̀ padà. Ilẹ̀ Júdà òun ni wọ́n pe West Africa tẹ́lẹ̀. Nígbà tó yá, wọ́n yí sí Dahomey. Wọ́n yí sí Dahomey. Nígbà tó tún yá, wọ́n yí sí Republic of Benin. Nígbà tó yá, tí àwọn French, English tó bẹ̀rẹ̀ sí ní pín gbogbo Áfíríkà, òun ni wọ́n lo Samuel Ajayi Crowther láti fún Yorùbá ní Yorùbá. Ẹ̀hún Lord Lugard, ó pe area wa ní area Nàìjíríà, ó pè ní Negro area, Niger area. Niger àti Negro, the same thing ní méjèèjì. Niger àti Negro, the same thing ní méjèèjì. Kí ló dé tí wọ́n ṣe pè ní nigger or Negro area? Nítorí pé ìran dúdú méjì ló wà. Àwọn ìran dúdú kan wà tó jẹ́ pé àwọn ló ní North Africa, àwọn ní ìran Pharaoh. Àwọn gangan ló wà ní North Africa kí àwọn Greek àtàwọn Italians, àwọn Europeans, àwọn Turkish wọ́n tó lọ invade gbogbo bẹ̀ yẹn. So ethnic cleansing ó ní wọ́n ṣe fún gbogbo bẹ̀ yẹn. Libya, Tunisia, Algeria, Morocco, Egypt, gbogbo bẹ̀ yẹn, àwọn ìran Nilotic black men, àwọn tí í ṣe ìran Pharaoh, àwọn ló wà ńbẹ̀ tẹ́lẹ̀. Àwọn ni ó fi wá ṣe ẹrú nígbà wọn ni, nítorí pé ẹ máa rí pé Joseph, nígbà tó wà ní Egypt tó jọba, wọ́n mọ̀ yàtọ̀ ẹ̀ nínú òun àti àwọn Egyptians, nítorí pé ènìyàn dúdú náà ni. Ó kàn jẹ́ pé àwa ọmọ Israeli, àwa ní brown colour, oríṣiríṣi brown, dark brown, light in complexion, dark in complexion. Òun la fi yàtọ̀ sí àwọn Nilotic North Africans. Àwọn ọmọ Israeli, àwa máa ní oríṣiríṣi colour, light in complexion, dark in complexion. Nítorí ẹ̀ àwọn òyìnbó ṣe wọ́n lè differentiate àwọn tó jẹ́ Nilotic àtàwọn tó jẹ́ Negro. Àwa ní Negro, àwọn Nilotic yẹn, wọ́n ń pè wọ́n Negro. Nilotic, àwọn Nilotic black people làwọn, wọ́n máa ń dúdú kírákírá. Ẹ ẹ̀ lè rí èyí tó pupa nínú wọn, kò possible kẹ́ ẹ rí. Àwọn máa ní permanent black. Ṣùgbọ́n àwa Negro, a máa ní oríṣiríṣi brown colour, èyí tí wọ́n ń pè ní brass colour, brown, but oríṣiríṣi brown colour, light brown, dark brown, dark in complexion. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Áfíríkà ṣe rí. Orílẹ̀-èdè Judah òun ni wọ́n pe West Africa tẹ́lẹ̀. Later wọ́n change ẹ̀ sí Dahomey. Later wọ́n change ẹ̀ sí Republic of Benin. Nígbà tó yá, tó bẹ̀rẹ̀ sí ní pín ilẹ̀ Áfíríkà, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Normally, kò sí nǹkan tó ń jẹ́ border ní Áfíríkà tẹ́lẹ̀. Gbogbo wa la link ara wa torí pé ọmọ bàbá kan náà ni wá. Ẹ̀yà Júdà, gbogbo ẹ̀yà ẹ̀hún ọmọ Jacob ní gbogbo wa jẹ́. Ọmọ Jacob ní gbogbo wa jẹ́. Ẹ̀yà 12 Jacob. Àwọn òyìnbó ló bẹ̀rẹ̀ sí ní create border, wọ́n bẹ̀rẹ̀ sí ní create orílẹ̀-èdè nítorí pé ẹ̀hún business ni wọ́n fi orílẹ̀-èdè wa ṣe bíi ẹ̀hún oko ẹrú. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè wa ṣe jẹ́ fún wọn. So Benin gan bí oko ẹrú ni, torí gbogbo nǹkan orílẹ̀-èdè wa, àwọn ló ń jàǹfààní gbogbo ẹ̀, ọwọ́ wọn ni gbogbo ẹ̀ wà. So reason tó ṣe sọ Nàìjíríà ní Negro area, Niger area. Niger ní German word, Negro ó ní English word. Wọ́n wá pè ní ibi tí àwọn Negro wà, ibi tí àwọn nigger, ibi táwọn dúdú, iye dúdú Nilotic, àwọn Negroes, ìran Jákọ́bù, ibi tí wọ́n wà. Bí history West Africa àti orúkọ tá ń jẹ́ àwa ní ìran Judah, àwa gangan ní ìran Judah. Tẹ́ bá wo picture tó wà lórí tí ó wà wájú yín, àwọn ibì kan yìí wà ní Benin Republic tó yìí keep history pé orúkọ Judah là ń jẹ́. Ní French ó ní Judah, ní English ó ní Judah. Táwọn French bá máa pè wọ́n pé Judah, mi mọ̀ bí àwọn French máa yí pè, but Judah náà wọ́n á pè, but ní English translation ní Judah. Ẹ wò, history yẹn yìí wà ńlẹ̀, kò parẹ́. Ṣùgbọ́n nǹkan tó ṣe ni pé àwọn tó kó wa lẹ́rú, tó colonize wa, wọ́n ti kó gbogbo history pátápátá, wọ́n lọ kó sí library. Wọn ò fẹ́ kí á mọ̀ pé àwa ni ọmọ aládé. Bí history Africa ṣe rí nìyí. So àwa ni ọmọ Judah. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé tí í ṣe ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà Ísírẹ́lì. Gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ètò yìí yóò lọ lórí ohun tí Olúwa ti kọ sílẹ̀ nípa orílẹ̀-èdè Yorùbá, nítorí pé ohun gbogbo tó ń lọ ní ayé, Olúwa ni ló ṣe ètò ohun gbogbo. Ìwé mímọ́ sọ pé he is the author and finisher of our faith. Kò sí ohun tó ń lọ lórílẹ̀-èdè ayé tí kò ní ọwọ́ Olúwa nínú. Orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún yìí, ó ṣe pàtàkì nítorí pé ó ní ohun tí Olúwa tó fẹ́ fi ṣe lórílẹ̀-èdè àgbáyé. Nítorí pé àwa ní ọmọ aládé tí í ṣe ìran Júdà. Ẹni tó bá ka ìwé mímọ́ á rí i pé àwọn ọmọ Júdà ni ọmọ aládé tí Ọlọ́run yàn wípé yóò máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Nínú wa ni ọba Dáfídì ló ti jáde, nínú wa ni ọba Solomon ti jáde, nínú wa ni ọba Àsà ló ti jáde. Àwa ni ìran aládé. Olúwa ló yàn wá. Ó sọ pé nígbà ìkẹyìn, ó máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, Isaac àti Jacob. Ó máa tú wa kúrò ní oko ẹrú. Kí ni wọ́n pè lóko ẹrú? Téèyàn bá wà lóko ẹrú ni kí àwọn ènìyàn orílẹ̀-èdè míì, orílẹ̀-èdè àjòjì kó wá sí orílẹ̀-èdè yín kí wọ́n kó yín lẹ́rú lọ sí orílẹ̀-èdè tiwọn láti lọ máa fi yín dá oko, láti lọ máa fi yín ṣe iṣẹ́ tó yẹ kí ẹ máa ṣe lórí ilẹ̀, iṣẹ́ tó yẹ kẹ́ máa ṣe lórí ilẹ̀ yín láti fi gbé ìlú yín ga, ẹ fi ń gbé orílẹ̀-èdè míì ga. Oko ẹrú kejì ni nígbà tí wọ́n bá ba orílẹ̀-èdè yín jẹ́, ẹ̀yin fúnra yín ẹ máa lọ fi ara yín fóko ẹrú, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò káàkiri àwọn orílẹ̀-èdè láti lọ máa wá iṣẹ́. Ohun tí ó yẹ kẹ́ máa contribute sí ìgbélékè orílẹ̀-èdè yín, ẹ máa òun ni ẹ ń contribute sí orílẹ̀-èdè ẹlòmíì. Ẹ lè sùn, iṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, oko ẹrú lẹ wà.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè àjòjì jákèjádò orílẹ̀-èdè ayé, oko ẹrú ni ẹ wà. Tẹ́ bá lọ sínú ìwé Deuteronomy 28 kẹka, Ọlọ́run sọ bá a ṣe máa wà lóko ẹrú àwọn ọmọ Ísírẹ́lì nítorí ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá bàbá wa tí wọ́n ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ táwa náà tún ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ò ní wo ẹ̀ṣẹ̀ wa nígbà ìkẹyìn. Sọ pé ó máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, Isaac àti Jacob. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí àwa tá a pera wa ní Kírísítíẹ́nì, àwa tá a pera wa ní Mùsùlùmí, kò sí nǹkan bí Mùsùlùmí àbí Kírísítíẹ́nì nínú ìran àwọn bàbá bàbá wa. Ìbéèrè tó yẹ ká máa béèrè ni pé kí Kírísítíẹ́nì tó dé, ẹ̀sìn wo ni àwọn bàbá bàbá wa ń ṣe? Kí Mùsùlùmí tó dé, ẹ̀sìn wo ni àwọn tó ń ṣe Mùsùlùmí nìsín, ẹ̀sìn wo ni wọ́n ń ṣe? Ṣùgbọ́n ìwé mímọ́ sọ pé àwọn ènìyàn mi ṣègbé láláì nímọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ̀sìn méjèèjì tí ẹ ń ṣe yìí, ẹ̀sìn àwọn tó kó yín lẹ́rú ni, ẹ̀sìn àwọn tó tẹ ẹ̀jẹ̀ yín sílẹ̀ ni? Báwo ló ṣe wá jẹ́ pé ẹ̀sìn àwọn tó kó wa lẹ́rú tó tẹ ẹ̀jẹ̀ wa sílẹ̀ là ń ṣe? Ọ̀rọ̀ Olúwa sọ pé àwọn ènìyàn mi ṣègbé láláì nímọ̀. Ọ̀rọ̀ mi kò lọ lórí Mùsùlùmí, kò lọ lórí Kírísítíẹ́nì, nítorí pé ẹyọ kan ni èmi ń rí, èmi ò rí méjì, nítorí pé ọmọ bàbá kan tí wọ́n yà sí á dàbí ọmọ bàbá kan, ìkan yà sí orílẹ̀-èdè kan, ó sọ pé orílẹ̀-èdè yẹn ló ń fẹ́ tẹ̀lé. Ìkejì yà sí orílẹ̀-èdè kejì, ó sọ pé orílẹ̀-èdè kejì ló ń fẹ́ tẹ̀lé. Àwa méjèèjì àwa forí sọra wa, tí wọ́n pè ní divide and rule. Divide and rule. À ń ṣe ẹ̀sìn àwọn tó kó wa lẹ́rú, àwa bẹ̀rẹ̀ sí ní bára wa jà. Kírísítíẹ́nì á sọ pé òun ò lè fẹ́ Mùsùlùmí, ọmọ bàbá kan náà ni wọ́n o. Mùsùlùmí á sọ pé òun ò lè fẹ́ Kírísítíẹ́nì, ọmọ bàbá kan náà ni wọ́n o. Ṣùgbọ́n ẹ lè rí lọ́dọ̀ àwọn tó kó wa lẹ́rú, àwọn tó gbé ẹ̀sìn tí í ṣe ẹ̀sìn ti bàbá bàbá wa, àwọn tó gbé ẹ̀sìn náà lé wa lọ́wọ́, àwọn Arab àti àwọn òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé nǹkan tó ń lọ lórílẹ̀-èdè ayé nípa bí ìran kan yóò ṣe jọba lórílẹ̀-èdè ayé ló ń lọ lórílẹ̀-èdè ayé. Àṣírí tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń fi ojú ẹ̀sìn àbí ojú nǹkan míì wò. Nǹkan tó ń lọ lórílẹ̀-èdè ayé ni bí ìran kan yóò ṣe jọba lórí ìran kan, bí ìran kan yóò ṣe dominate ayé, yóò ṣe jọba lórílẹ̀-èdè ayé. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé àwọn ìran kan wọ́n kó wọ́n sọ wọ́n kó àwọn wọ́n sọ àwọn kan di Muslim. Àwọn ìran kan náà wọ́n tún sọ ọmọ bàbá kan náà, wọ́n sọ wọ́n di nǹkan tó ń jẹ́ Kírísítíẹ́nì. Ẹ̀sìn wo ni àwọn bàbá bá wa ṣe kí ó lè yé wa dáadáa? Àwa tá a pera wa Muslim, àwa tá a pera wa Christian, kó tó di pé àwa méjèèjì a yapa, torí ìyapa, àṣírí tó ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn. Wọ́n yà wá ká má lè gbọ́ra wa yé, ó ní ìyapa. Ẹ̀sìn wo ni àwa tí ó jẹ́ Muslim, àwa tó jẹ́ Christian, bàbá kan náà ló bí wa, èèyàn dúdú ni wá, dúláwọ̀ ni wá. Ẹ̀sìn wo ni àwọn bàbá bàbá wa ṣe gangan? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwa ni ọmọ ìlérí, ọmọ Abraham, ọmọ Isaac, ọmọ Jacob? Ìwé mímọ́ fún wa ní lineage wa. Nítorí ẹ̀ wọ́n ṣe máa ń sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, nítorí pé àwa ni ìran tí Ọlọ́run yàn. Àwọn ìran wọn ló kó wa lẹ́rú. Ṣé ẹ mọ̀ pé ọmọ ìran kan náà ni àwa ìran Arab tiwa, ìran kan náà ni àwa ìran òyìnbó tiwa?
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tí Ọlọ́run fẹ́ yan àyànfẹ́, kò yan ìran Arab, kò yan ìran àwọn Arab tí ń ṣe Ishmaeli. Àwọn là ń pè ní Ishmael, ìran Arab, kò yàn wọ́n. Kò yan ìran àwọn òyìnbó tí ń ṣe àwọn ìran Edom, wọ́n pè wọ́n ní Edomite. Àwọn Greek máa pè wọ́n ní Idumean. Kò yan ìran yẹn náà. Ṣùgbọ́n àwa ni tí ń ṣe ìran Jákọ́bù, ẹ̀yà 12 Ísírẹ́lì, òun ni Ọlọ́run yàn. Àwọn orílẹ̀-èdè méjì yìí, kí ni wọ́n ṣe? Ìran Ishmaeli tí ń ṣe ìran Arab, àwọn tó gbé Mùsùlùmí lé wa lọ́wọ́. Ìran Edom, Idumean, àwọn òyìnbó tó gbé modern day Christianity lé wa lọ́wọ́. Christianity tí wọ́n gbé lé wa lọ́wọ́ kì í ṣe èyí tí àwọn bàbá bàbá wa practice, nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ Christianity nígbà tí Jésù wà láyé. So àwọn ló form Christianity eléyìí, wọ́n lè package láti ṣì wá lọ́nà, láti ṣe kíni, fi wá sí abẹ́ wọn. Ó wà lára nǹkan tí wọ́n fi kó wa lẹ́rú. Àwa ọmọ bàbá méjì, ìkan pè rẹ̀ ní Kírísítíẹ́nì, ìkan pè rẹ̀ ní Mùsùlùmí. A bẹ̀rẹ̀ sí ní forí sọra wa. Ẹ lè rí òyìnbó tó sọ pé òun ò lè fẹ́ òyìnbó. Ẹ lè rí ìran Árábù tó sọ pé òun ò lè fẹ́ ìran Árábù. Àwa tí í ṣe ìran ọmọ Jákọ́bù tí wọ́n pín, nítorí pé wọ́n mọ̀ pé àwa ni ọmọ ìlérí, wọ́n mọ̀ pé ìjọba ayé àwa ni Ọlọ́run sọ pé òun máa gbélé lọ́wọ́ nígbà ìkẹyìn. Wọ́n lu ọgbọ́n, wọn fi pín wa. Àwa ni ọmọ Abraham, ọmọ Isaac, ọmọ Jacob. Jacob jẹ́ àyànfẹ́ tí Ọlọ́run yàn pé òun ni òun máa gbé ìjọba ayé lé lọ́wọ́. Nínú ìran Jacob ni ìran Judah ti jáde, tí í ṣe ìran Yorùbá. Ẹ̀yà 12 ni wá. Ìran Yorùbá ni ìran Judah, ìran aládé. Nítorí ẹ̀ nínú Book of Genesis 49, ó pé the scepter shall not depart from Judah. Kí ni meaning the scepter? Tẹ́ bá wo ọwọ́ àwọn ọba wa, ẹ máa rí scepter, ọ̀pá àṣẹ, ọ̀pá àṣẹ, ẹ máa rí lọ́wọ́ àwọn ọba wa. Òun ni wọ́n pè scepter. Tẹ́ bá dẹ̀ wo gbogbo orílẹ̀-èdè tó wà láyé nìsín, ẹ máa rí pé kò sí orílẹ̀-èdè kan tí wọ́n ti ń jọba bí ilẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, ẹ máa rí more than 800 kings nílẹ̀ Yorùbá nìkan. So Ọlọ́run fi ń yé wa nínú Book of Genesis 49 pé the scepter shall not depart from Judah, wípé àwọn ìran yìí, ẹ máa rí culture wọn, ẹ máa rí pé bíi ládé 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 ló pọ̀ jù láàrin wọn. Ọ̀hún náà ó mọ̀ wá so profound tó yẹ pé kò sí orílẹ̀-èdè míì tó jẹ́ pé wọ́n máa ní irú culture báyìí. The scepter shall not depart. At the same time, Ọlọ́run sọ pé títí ayérayé àwọn ìran Júdà ló máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. So nígbà tó dé orí king ọba Dáfídì, ìgbà yẹn ni Ọlọ́run wá ṣèlérí fún Dáfídì pé títí ayérayé ọmọ Dáfídì, ọmọ Dáfídì, ẹ̀jẹ̀ Jésè ọmọ Dáfídì. Dáfídì jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Júdà, ẹ̀yà Júdà. So Ọlọ́run ní ìyọ́nú sí Dáfídì. Ọlọ́run wá ṣèlérí pé Dáfídì, mo ti ṣèlérí nìsín pé títí ayérayé ọmọ ẹ, àwọn ìran ẹ ló máa máa jọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Nínú ìran Dáfídì ni Jésù Olúwa wa tó kú fún ẹ̀ṣẹ̀ wa, nínú ẹ̀ ló ti jáde. Jésù ló ń padà bọ̀ wá láti wá jọba lórílẹ̀-èdè ayé nìsín. Ìgbà yẹn ni ìjọba ti àwa ọmọ Ísírẹ́lì àyànfẹ́ ló máa jọba lórílẹ̀-èdè ayé. Ìjọba tiwa dẹ̀ ní kò lópin. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe Jẹ́ kí ìjọba tiwa kó jẹ́ ìgbà ìkẹyìn la máa jọba, nítorí pé ìjọba tiwa títí ayérayé ni. Jésù Kristi tí í ṣe ọ̀kan lára àwọn ọmọ Dáfídì, òun ni ọba tiwa tọ́nà fi ṣe olórí fún wa. Àwa tá a jẹ́ Muslim o, àtàwa tá a jẹ́ Kírísítẹ́nì o, Jésù Kristi ni ọba wa. Àwọn Árábù, ọmọ Ishmael ní ọba tiwọn. Àwọn òyìnbó wọ́n ti ní ọba tiwọn tó jọba lórí wọn, òun ní obìnrin tó wà lórí ìtẹ́ wọn ní ìsìn, Elizabeth. Àwa ọmọ Júdà, Ọlọ́run sọ pé a máa wà lóko ẹrú. Sọ pé nígbà ìkẹyìn, ó máa rántí ìlérí tí òun ṣe fún Abraham, Isaac, Jacob, àwọn bàbá bàbá wa, ó máa kó wa kúrò lóko ẹrú. Àsìkò yẹn la wà ní ìsìn. Ìjọba tí ẹ rí tó fẹ́ wọlé tí ń ṣe ìjọba Yorùbá. Ẹ jẹ́ ká lọ sínú Báíbù ká kà á bí ìjọba náà ṣe rí. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ jẹ́ ká tiẹ̀ wò ó. Kí ni àwọ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì ní? Nítorí pé tá a bá wo ilẹ̀ Ísírẹ́lì lénìí, a rí i pé àwọn òyìnbó ló wà ńbẹ̀. Ṣùgbọ́n kí ni Ọlọ́run sọ nípa àwọn òyìnbó tó wà ńbẹ̀? Ọlọ́run sọ pé wọ́n ń ṣe ìran Ísírẹ́lì. Ọlọ́run sọ pé ìran àjòjì ni wọ́n. Kí Jésù tó fi ayé sílẹ̀, ó sọ nípa àwọn ìran tó wà ńbẹ̀. Ó sọ pé àjòjì ni wọ́n, Gentiles. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ nígbà tí Jésù tó wà láyé, tó wà ní ilẹ̀ Ísírẹ́lì. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé bí àwọn òyìnbó ṣe wá kó wa lẹ́, wọ́n ṣe colonize wa, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe colonize wa nígbà tí Jésù wà láyé. Ìran Pilate, àwọn ìran Romans ni. Àwọn oní Romans, àwọn náà ni Europeans. Àwọn Romans, àwọn Roman Empire, àwọn ló wá colonize wa nílẹ̀ Israeli. Bí wọ́n tún ṣe wá colonize wa ní ilẹ̀ Áfíríkà, àwọn èèyàn kan náà ló wà ní gbogbo ẹ̀. Tẹ́ bá gbọ́ Pilate, ṣé wọ́n pé Pilate ló dájọ́ Jésù? Ìran àwọn Romans ní ìran àwọn Europeans àti àwọn Eastern Europe. Europe àti Eastern Europe all together lápapọ̀ ni wọ́n pè ní Roman Empire. Àwọn ló colonize wa lọ́wọ́ gbà yẹn. Ó dàbí ìgbà tí Lord Lugard tó wá jẹ́ olórí, tó wá jẹ́ governor fún àwọn British nílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Pilate ṣe jẹ́ governor nígbà yẹn nígbà tá a wà lórí ilẹ̀ Israeli kí a tó sá kúrò lórí ilẹ̀ Israeli títorí àwọn tó wá kógun jà wá. Àwọn wo ló wá kógun jà wá? Àwọn náà ni Romans, the same Romans. Ìwé mímọ́ sọ pé bó ṣe wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo colour tí àwọn ọmọ Ísírẹ́lì jẹ́, nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì, kò sí ìran Ísírẹ́lì tó jẹ́ funfun. Kò sí ìran Ísírẹ́lì tó ń jẹ́ funfun. Màá lọ sí Jeremiah chapter 8 verse 21. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Jeremiah sọ. Ó pé, "For the hurt of the daughter of my people I am hurt. I am black." Ṣé ń gbọ́? Ọmọ Ísírẹ́lì ni o. Jeremiah jẹ́ wòlíì, ara àwọn wòlíì àwọn bàbá bàbá wa tọ́lọ́run pè ránṣẹ́ sí wa. Kí ló dé tọ́lọ́run ṣe pé àwọn wòlíì ránṣẹ́ sí wa? Ọlọ́run sọ wípé ká yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa nítorí pé a máa lọ sóko ẹrú. So nígbà yìí, nítorí pé àwọn bàbá bàbá wa wọn kò yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀. Nígbà yìí, Ọlọ́run wá lo àwọn Babylonians láti wá kó wa lẹ́rú. Tìtorí ẹ̀ ni Jeremiah ṣe ń lament. Jeremiah ń sọ nípa ìyà tó jẹ wá nígbà tá a wà lóko ẹrú. Ó pé, "For the hurt of the daughter of my people, for the hurt of the daughter of my people, I am hurt. I am black." Ó sọ bóun ṣe rí, colour òun, kì í ṣe colour ẹnìkan, colour àwọn ọmọ Ísírẹ́lì. Ó pé astonishment have taken hold on me, nítorí pé à ń jẹ̀yà, A wà lóko ẹrú, àwọn Babylonian wọ́n fìyà jẹ wá. Ẹ jẹ́ ká lọ sí Book of Lamentation. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí Jeremiah sọ. Jeremiah náà ló kọ Book of Lamentation. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ ní Lamentation chapter 4. Lamentation chapter 4, a máa lọ sí verse 8. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Lamentation náà, Jeremiah ló kọ. Ó ń sọ nípa, ó ń lament. Lamentation ní pé ó ń kẹ́dùn ìyà tó ń jẹ àwọn ọmọ Israẹli nígbà tí àwọn Babylonians tó wá kó wa lẹ́rú. Lamentations chapter 4 verse 8, ó sọ pé their visage is blacker than a coal. Ó sọ pé àwọn àwọ̀ wọn dúdú ju èédú lọ. Ó pé their visage is blacker than a coal. Àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì ó dúdú ju èédú lọ. They are not known in the street. Ó sọ pé àwọn ọmọ Ísírẹ́lì ò ṣeé mọ̀ mọ́ wọn, àwọn èèyàn mọ̀ wọ́n mọ́ pé àwọn ni ọmọ ìlérí nítorí ìyà tí àwọn Babylonians fi ń jẹ wọ́n. Ìgbà yìí ni àwọn Babylonians, Nebuchadnezzar wá kó wa lẹ́rú. Ó pé normally ọmọ ìlérí ni wá. Nígbà tí a wà níjọba tiwa, ohun gbogbo ló dùn. Àwa ni àwọn orílẹ̀-èdè yòókù ń wò tó yẹ pé wọ́n fi ń ṣayé. Bá a bá ṣe dress làwọn náà ṣe fẹ́ dress, bàtà tá a bá wọ̀ làwọn náà fẹ́ wọ̀. Ṣùgbọ́n torí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, Ọlọ́run sọ pé kí wọ́n yí padà, wọ́n yí padà. Ọlọ́run á lo Nebuchadnezzar láti wá kó wọn lẹ́rú. So gbogbo ìyà tí wọ́n ń jẹ, òun ló jẹ́ kí wòlíì Jeremiah máa fi lament. Ó pé their visage is blacker than a coal. Ṣé ẹ ti rí ìran òyìnbó tó black than coal? Ẹ lè rí láéláé, nítorí pé àwọn ìran òyìnbó kọ́ ni ìran Ísírẹ́lì. Àwọn ìran Ísírẹ́lì ni Ọlọ́run sọ nínú ìwé mímọ́ yìí. Ó pé their visage is blacker than a coal. They are not known in the street. Wọn àwọn ọmọ Israẹli tó jẹ́ ọmọ ìlérí, táwọ̀ wọn ń dán, tó yẹ pé ohun gbogbo ló ń lọ déédéé fún wọn tẹ́lẹ̀, wọ́n di ẹni tí ayé ń wò tó jẹ́ pé wọ́n lè tọ́ka sí wọn pé ọmọ ìlérí, ọmọ ìlérí ni wọ́n. Ó pé their skin cleaveth to their bones. It is withered. It is become like a stick. Wọ́n gbẹ. Ṣe àwọn táwọn ọmọ àwọn ọmọ àwa adúláwọ̀, tí a bá ń jẹ wá, tẹ́bí ń pa wá, àwọn tó pupa nù wá gángan, wọ́n máa di dúdú ni. Ó ní Book of Lamentation sọ. Ẹ jẹ́ ká tún lọ sí Bible verse míì, Book of Daniel. Ẹ jẹ́ ká wo nǹkan tí Daniel sọ nípa bí colour ẹ̀hún bí Ọlọ́run tó dá wa ṣe rí. Nítorí pé ohun kan mo fẹ́ kẹ́ mọ̀ pé kí Ọlọ́run tó dá ayé, the same colour tó wà lọ́run náà ni Ọlọ́run gbé wá sáyé. Ṣó yẹ kò sí colour míì. Colour tí ó wà lọ́run náà, òun náà ni Ọlọ́run fi dá ohun gbogbo tó wà láyé. So tó bá wọ pé dúdú, pupa, funfun, kì í ṣe ohun tuntun. Ó ti wà lọ́run kí Ọlọ́run kó tó dá gbogbo ẹ̀ sáyé. As it is in heaven, let it be done on earth. Bí a ṣe ṣe sọ́run, ẹ jẹ́ ká ṣe sí ayé, òun ni Ọlọ́run sọ. So tẹ́ bá lọ sí Book of Revelation, ẹ máa rí pé kìnìún, ẹ̀hún igún, kìnìún, ẹ̀hún eagle, wọ́n ń ṣe ẹran tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ dá sí ayé, wọ́n ti wà lọ́run. Tẹ́ bá wo àwọn áńgẹ́lì tó wà wájú ìtẹ́ Olúwa, ẹ máa rí pé ìwé mímọ́ sọ pé wọ́n ní orí mẹ́rin, orí mẹ́rin: orí ènìyàn, orí igún, orí kìnìún àti ẹ̀hún mímọ́ orí kejì. Màá wò ó, wà Book of Revelation. Ṣe rí pé kìnìún, Ọlọ́run ti kọ́kọ́ dá kìnìún sí ọ̀run kó tó dá sáyé. Ọlọ́run ti dá eagle, igún sí ọ̀run kó tó dá sáyé. So ohun tó wà lọ́run náà lọ́lọ́run dá sáyé. Kí ni colour Ọlọ́run? Colour Ọlọ́run jẹ́ colour ènìyàn dúdú. Ó wà ní ìwé mímọ́. Màá kà á nú ìwé mímọ́ nìsín.
Jésù sọ pé tẹ bá rí mi, ẹ ti rí bàbá mi. Kí ni Jésù sọ? Jésù sọ pé tẹ bá rí mi, ẹ ti rí bàbá mi. Màá lọ sí ibi tí àwòrán Jésù wà, bí colour Jésù ṣe rí. Ó wà nínú Old Testament, ó wà nínú New Testament. Ní ìsìn, Book of Daniel chapter 7 verse 9 sọ wípé bí Ọlọ́run ṣe rí nìyẹn o, bí irun orí Ọlọ́run ṣe rí, bí irun orí Ọlọ́run ṣe rí. Jésù sọ pé tẹ bá rí mi, ẹ ti rí bàbá mi. Colour tó wà lọ́run, òun náà ni colour tí Ọlọ́run wá dá sáyé. Gbogbo colour tẹ rí kì í ṣe colour tuntun, ó ti wà lọ́run kọ́lọ̀ tó wá dá mi sáyé. As it is in heaven, let it be done on earth. Ìjọba ọ̀run, ẹ jẹ́ ká ṣe irú ìjọba yẹn náà lórílẹ̀‐èdè ayé. Ìjọba yẹn ni Jésù máa wá establish ní second coming. Daniel 7 verse 9, ó sọ pé, "And I beheld till the thrones were cast down, and the Ancient of Days did sit." The Ancient of Days did sit. Ta ni wọ́n pè ní Ancient of Days? Òun ni Ọlọ́run tó dá wa. I beheld till the thrones were cast down. Ó mì pé ibi bá mi pé àwọn orílẹ̀-èdè tó jọba lórílẹ̀-èdè ayé ní ìsinyìí, Ọlọ́run gba ìjọba lọ́wọ́ wọn. Ó mì pé ìjọba wọn, Ọlọ́run cast it down. Kí ni meaning cast down? Ìjọba wọn tán, Ọlọ́run gbàjọba lórí wọn. And the Ancient of Days did sit, whose garment was white as snow, and the hair of his head like the pure wool. Ṣé ń gbọ́? Irun orí Ọlọ́run, wọ́n sọ pé irun orí ènìyàn dúdú ni afro hairstyle, afro hairstyle. Wọ́n pé whose garment was white as snow, and the hair of his head like the pure wool. Ṣẹ́rí, wọ́n pé his throne was like the fiery flame, and his wheel as burning fire. Ṣẹ́rí pé Ọlọ́run wọ́n sọ̀rọ̀ pé báyìí ni wọ́n sọ̀rọ̀ pé bíbáyìí. Irun orí ẹ̀, wọ́n pé irun orí ènìyàn dúdú ni. Ẹ jẹ́ ká wá lọ sí Book of Daniel chapter 10, ká wo bí Jésù ṣe rí, colour ara Jésù. Ká tún wá lọ sí Book of Revelation chapter 1 verse 14 to 15, bí bóyá ó bá nǹkan tí Daniel ń sọ, bóyá ó bá mu, bóyá kò bá mu. Nítorí pé níbí báyìí ní Daniel 10 from verse 5, wọ́n sọ̀rọ̀ nípa Jésù. Old Testament eléyìí o, kí Jésù tó wá sórílẹ̀-èdè ayé ni, kí Jésù ó tó wá sórílẹ̀-èdè ayé. Daniel 10 verse 5: "Then I lifted up my eyes and looked, and behold, a certain man clothed in linen, whose loins was girded with fine gold of Uphaz." Verse 5, verse 6 sọ pé his body also was like the beryl, and his face as the appearance of lightning, and his eyes as lamps of fire. Ẹ máa gbọ́, and his arms and his feet, ọwọ́ àti ẹsẹ̀, like a colour to polish brass. Ṣé ń gbọ́? Wọ́n pé burnish brass ni colour àwọn ènìyàn dúdú, àwọn ènìyàn Negro. Ẹ mọ̀ pé oríṣi dúdú méjì ló wà. Àwọn kan Nilotic, àwọn yẹn wọ́n ń change colour. Nilotic, àwọn ní ló wà North Africa, àwọn Sudanese. Àwọn yẹn ò ń change, ẹ lè ní wọn kàn change colour, dúdú nìkan wọ́n máa jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ Israeli, colour brass colour tiwa, Negro, àwa ni wọ́n ń pè Negro. Ibi tí wọ́n ń pè ní Nàìjíríà lẹ́nìí, omi ní Negro area, Negro area, ibi tí àwọn Negro wà, yàtọ̀ síbi tí àwọn Nilotic North Africa wà. Nítorí ara nǹkan tó táwọn òyìnbó fi differentiate wa nìyẹn. Ní nigger mean Negro, nigger ní German word.
Negro ní English word. Nítorí ẹ̀ wọ́n ṣe ń pe area wa ní Nàìjíríà, Negro area ló mean, ibi tí àwọn ìran Negro tó wà. Àwọn ọmọ Israel, ibẹ̀ la migrate wá nígbà tí àwọn Romans, àwọn Europeans lé wa kúrò lórí ilẹ̀ Israeli. Ẹ gbọ́, ìwé mọ́ sọ pé Daniel 9, "And his arms and his feet like a colour to polish brass, and the voice of his words like the voice of a multitude." A máa lọ sí Book of Revelation nísìn, chapter 1 verse 14, 15. Ó tún wá ń sọ nípa revelation of Jesus Christ. Revelation of Jesus Christ, ká fi relate ẹ̀ mọ́ Book of Daniel, ẹ máa fi rí pé kan náà ni. Book of Revelation chapter 1 verse 14, "And his head and his hairs were white like wool." Cherry woolly hair ní irun orí Ọlọ́run. Jésù sọ pé, "If you see me, you see my Father." Woolly hair náà ní irun orí Jésù Kristi. Book of Revelation ó sọ̀rọ̀ nípa bí Jésù ṣe rí, the revelation of Jesus Christ. Nígbà tí Jésù máa fi revelation yìí tó fi hàn John, John jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi. So 70 years nígbà tí Jésù fi ayé sílẹ̀, ó fi ara hàn John láti fi gbogbo ohun tó máa ṣẹlẹ̀, ohun tó ti ṣẹlẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ó ń fi gbogbo ẹ̀ hàn John. So ńgbà tí John rí Jésù, ó sọ pé, "This look like the Son of Man," nítorí pé ó ti wà pẹ̀lú Jésù rí. But 70 years later ni wọ́n fi revelation yìí wọ́n fi hàn John. John fúnra ẹ̀ sọ pé, "Ah, ẹni yìí dàbí ọmọ Ọlọ́run Jésù Kristi, ọmọ Ọlọ́run ni òun náà ni." So wọ́n á sọ fún Jésù wá fi ara hàn John. Wọ́n sọ pé nǹkan tí ó rí kó kọ sílẹ̀, "What thou seest write." Wọ́n pé exactly bó ṣe rí. So wọ́n wá describe bí Jésù ṣe rí. Tẹ bá rí pé book ẹ máa kẹ wá kẹ fi compare Book of Daniel chapter 10, ẹ máa rí pé the same thing. Book of Daniel sọ pé brass colour ló ní, polish with brass colour. The same thing, Book of Revelation chapter 1 verse 15, ó sọ the same thing. Ṣùgbọ́n the first one kọ́kọ́, 14 kọ́kọ́, ó sọ bí irun orí Jésù Kristi bó ṣe rí. Bí ti Jésù ṣe rí náà, bẹ́ẹ̀ ni ti Ọlọ́run ṣe rí, bàbá ẹ̀. His head and his hairs were white like wool, as white as snow, and his eyes were as a flame of fire. Wọ́n sọ pé ènìyàn tí serious man ní Jésù, tó máa pé èèyàn yọná lójú, wọ́n pé is a serious man. Ó yàtọ̀ sí colour òyìnbó tí wọ́n gbé síwájú wa, colour Caesar Borgia. Ẹni tí wọ́n gbé fún, ẹni tó wà níwájú, ẹni tí wọ́n gbé fún, colour òyìnbó tí wọ́n gbé fún wa yẹn, Caesar Borgia nìyẹn picture, kì í ṣe colour Jésù Kristi. Book of Revelation chapter 1 verse 15 wá sọ pé, "And his feet like unto fine brass." Ṣé the same thing tí Daniel sọ, as if they burn in a furnace. Ṣé ń gbọ́? As if they burn in a furnace. And his voice as the sound of many waters, as the sound of multitude. The same thing tí Daniel sọ, many waters náà mean multitude. Ó dàbí ohun voice Barry White, àwọn voice tó máa ń wà cracky, tó máa ń wà, ó máa wà deep, ó tún máa wà cracky. Òun ni wọ́n pè ní many waters, multitude. Ṣẹ́ni ìwé mọ́ sọ pé fine brass, the same thing tí Daniel sọ. Kí wọ́n sọ pé ó dàbí kí wọ́n sọ pé ènìyàn dúdú lẹ́ni yìí o, ṣùgbọ́n wọ́n á sọ pé irú dúdú wo? Nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì, colour wa máa ń jẹ́ chocolate colour, brown colour, dark in complexion, dark brown, dark black. Ní ìsìn wọn á sọ pé irú ìwé mọ́ sọ fún wa irú brass tó jẹ́.
Nítorí pé tá a bá wo brass, ẹ máa rí pé brass ó ní oríṣi, ó pé brass ní oríṣiríṣi colour. Ẹ bá rí dark brass, chocolate brass, light brass, gbogbo ẹ̀ báyẹn. Wọ́n á sọ, ìwé wọn á sọ fún wa pé irú brass tó jẹ́, brass colour, irú brown colour tó jẹ́, irú complexion, irú brown tó jẹ́. Ìwé máa sọ pé as if they burned, as if they burned in a furnace. Ẹni tó ti pẹ́ nínú oòrùn, ṣé àwọn pé tí èyí dúdú bá pẹ́ nínú oòrùn, ó máa dúdú kíákíá. Wọ́n pé bẹ́ẹ̀ ni colour Jésù Kristi ṣe rí. This is the revelation of Jesus Christ. Eléyìí lásán fún àwọn ọmọ Ísírẹ́lì, ó yẹ kí a mọ̀. Eléyìí lásán yẹ kó sọ fún wa. Ẹni tí ò bá gba gbogbo nǹkan tí ìwé mímọ́ sọ, òun fúnra ẹ̀ decide láti dúró sóko ẹrú ni. Nítorí pé ọmọ ọba tó bá sọ fún pé ọmọ ọba mà ní ẹ̀ òun ṣe ẹrú, tó bá decide láti tó bá decide, tó bá sọ pé no, ẹrú lòun fẹ́ jẹ́, bí ẹrú náà ló ṣe máa máa ṣe. Ṣùgbọ́n àwa ni ọmọ Ísírẹ́lì, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ni àyànfẹ́ Ọlọ́run. Àwa ni Ọlọ́run sọ wípé "The apple of my eye, the apple of my eye." Ó wà nínú ìwé mímọ́. Kí ló dé tí a fi wà lóko ẹrú? Ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, ó máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, Isaac àti Jacob. Ó máa kó wa ló kúrò lóko ẹrú. Àsìkò láti kúrò lóko ẹrú la wà yìí. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé Yorùbá Nation ó ṣe kí ni? Ó dìde. Ẹ jẹ́ ká wá lọ wo Yorùbá Nation nínú Bible. Ṣé Yorùbá Nation tá fẹ́ dá sílẹ̀ yìí, ṣó wà nínú Bible? Nítorí pé kò sí ohun tí ò sí lákọọ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ wo Yorùbá Nation bóyá ó wà nínú Bible. Ẹ jẹ́ ká lọ sí Book of Daniel, Book of Daniel chapter 1. Ẹ jẹ́ ká lọ sí 45. Book of Daniel, no, Book of Daniel chapter 2, chapter 2. Ẹ jẹ́ ká lọ sí verse 45. Book of Daniel chapter 2 verse 45. Ẹ jẹ́ ká kà nípa Yorùbá Nation bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́ o. Book of Daniel chapter 2 lọ nípa, ṣé mo pé Jeremiah ó lament nígbà ó lament nípa bí Nebuchadnezzar ṣe wá kó wa lẹ́rú. Daniel náà ní time òun náà wọ́n kó lẹ́rú lọ sí Babylon. Daniel wọ́n kó lẹ́rú lọ sí Babylon. Ṣùgbọ́n Jeremiah òun, àwọn yẹn nígbà yẹn ni Jeremiah, wọ́n kó Jeremiah wá sí Africa. That is the first migration ìgbà tí àwọn ọmọ Yorùbá tá migrate wá sí Africa 2,300 years before now. Ìgbà yẹn ni àwọn ọmọ Yorùbá ti migrate, láti bẹ̀rẹ̀ sí ní migrate wá sí Africa, àwọn part Yorùbá kan. Nítorí pé nígbà táwọn Babylonians, Nebuchadnezzar wá kó wa lẹ́rú, àwọn kan escape wá sí Africa. Ìgbà yẹn náà ni wọ́n mú Jeremiah dání wá sí Africa. Ẹ máa rí, ẹ lọ kà á, ẹ máa rí pé Jeremiah, Africa ni ló lo ìgbẹ̀yìn ayé ẹ̀ sí. Egypt ní Africa. Gbogbo region Africa ni wọ́n pè ní Egypt. Jeremiah, ìgbẹ̀yìn ayé ẹ̀, Africa ló lò sí. Ìgbà yẹn ni àwọn ọmọ Yorùbá, ara àwọn the first migration Yorùbá tó migrate wá sí Africa, ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ní migrate. Ṣùgbọ́n Daniel wà lára àwọn tí wọ́n kó lọ sí Babylon gẹ́gẹ́ bí ẹrú. So bá Daniel dẹ̀ ní, ó jẹ́ àyànfẹ́ ọba Nebuchadnezzar. Ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n máa ń túmọ̀ àlá. So ńgbà tí ọba Nebuchadnezzar tó lálàá, ó wá sọ pé kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n Babylon kán wá túmọ̀ àlá yẹn fóun. Wọ́n pé tí wọ́n bá túmọ̀ àlá yẹn, pípa ló máa pa wọ́n. Ṣùgbọ́n Daniel ó bẹ̀bẹ̀ fún ìgbà lọ́wọ́ ọba pé kí ọba yẹn kó fún un time kó lè túmọ̀ àlá yẹn fún. Ọba yẹn sọ pé okay, òun fún time. Daniel wá lọ tọrọ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run wá túmọ̀ àlá yẹn fún. Àlá yẹn ní ìsìn, àlá yẹn ni Daniel wá túmọ̀ fún ọba Nebuchadnezzar. Nínú ohun tó máa ṣẹlẹ̀ nínú àlá yẹn ní ìsìn, òun ni mo fẹ́ kà yìí. Bí Ọlọ́run ṣe máa bọ́lọ́run ṣe máa pa, bọ́lọ́run ṣe máa tẹ gbogbo orílẹ̀-èdè tó ti jọba lórílẹ̀-èdè ayé, bọ́lọ́run ṣe máa wá, bọ́lọ́run ṣe máa tẹ̀ wọ́n da, bọ́lọ́run ṣe máa tẹ gbogbo orílẹ̀-èdè yẹn ba, tó máa pa gbogbo orílẹ̀-èdè yẹn, wọn kò ní gbérí mọ́. Ọlọ́run ní ìsìn, ó ní special orílẹ̀-èdè kan tọ́lọ́run ti pèsè sílẹ̀ tó máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, tó máa jọba lórílẹ̀-èdè ayé. Òun ni orílẹ̀-èdè Yorùbá táwọn ọmọ Yorùbá ń jà fún yìí. Báwo la ṣe máa mọ̀? Nítorí pé kì í ṣe Yorùbá nìkan ló ń jà fún láti gba orílẹ̀-èdè ẹ̀. Àwọn ọmọ Ìgbò náà, àwọn ìran Ephraim, Ìgbò ìran Ephraim ni wọ́n. Àwọn náà ń jà láti gba orílẹ̀-èdè. Ṣùgbọ́n Daniel jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀hún the tribe of Judah. Daniel ti jáde. Jeremiah náà tribe of Judah ni. So nípa ìran Judah, ẹ̀yà Judah ni Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀ níbàyìí. Àwọn ọmọ Ìgbò, àwọn wọ́n ti kó àwọn lẹ́rú tipẹ́tipẹ́. Àwọn Assyrians ti kó àwọn Ìgbò lẹ́rú tipẹ́tipẹ́. Àwọn ní ìran Ephraim. So ìran Ephraim ní ìsìn yàtọ̀ sí ìran Ephraim ní ìsìn. Ìran Ephraim ní Northern Kingdom. Àwọn ìran Ephraim ní Northern Kingdom of Israel. Àwọn ni wọ́n pè ní Ephraimite or Israeli. Àwa ìran Judah ni wọ́n pè ní House of Judah. Àwa ní Southern Kingdom. Ọmọ Solomon Rehoboam, ìran Israeli pín sí méjì, Northern Kingdom àti Southern Kingdom. Àwọn Igbo ní ìsìn, àwọn wà ní Northern Kingdom. Àwa House of Judah, àwa ní ìran ọba, àwa ní a jẹ́ Southern Kingdom. So Southern Kingdom ní Daniel ti wá. Nítorí ẹ̀ ni ó ṣe jẹ́ pé àwa ìran Judah, ìran ọmọ aládé ni Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀ níbàyìí. Bí Ọlọ́run ṣe máa mú orílẹ̀-èdè Yorùbá kúrò nínú Nàìjíríà, bí orílẹ̀-èdè Yorùbá yẹn nìsín bó ṣe máa bógo ẹ̀ ṣe máa tàn káàkiri ayé tó máa gba gbogbo ìjọba ayé. Màá kà á nìsín ní Book of Daniel chapter 45. Ó sọ pé, "For as much as thou sawest that the stone was cut out of the mountain." Kí ni stone? Kí ni mountain? Mountain ni wọ́n lò fún orílẹ̀-èdè. Stone ní ìsìn, wọ́n gé òkúta kékeré kan kúrò lára orílẹ̀-èdè ńlá kan. Gẹ́gẹ́ bá a ṣe ń jà fún orílẹ̀-èdè Yorùbá nìsín, tí wọ́n sọ pé wọ́n gé orílẹ̀-èdè Yorùbá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Book of Daniel 2:45 ń sọ o. Ó pé, "For as much as thou sawest that the stone was cut out of the mountain without hands." Wọ́n pé kì í ṣe nípa ìmọ̀ èèyàn lélẹ́yìí o. Ọlọ́run fúnra ẹ̀ ló ń ṣe. Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn. Kì í ṣe pé ó kàn wá by chance. Nítorí pé ó ti wà ní prophecy láti bẹ̀rẹ̀ wípé orílẹ̀-èdè Judah òun ni Ọlọ́run máa kọ́kọ́ gbà sílẹ̀. Nínú orílẹ̀-èdè Judah yẹn ní ìsìn tí ṣe orílẹ̀-èdè Yorùbá, òun ni ó máa wá dàgbà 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 tó máa tàn káàkiri ayé. Nítorí ẹ̀ ni ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù. Àwọn tó kó wa lẹ́rú wọ́n ń bẹ̀rù nítorí pé wọ́n ka Báíbù, wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti sọ pé nígbà ìkẹyìn òun máa tú wa sílẹ̀ lóko ẹrú, tó yẹ pé ìjọba tiwa á wá gba gbogbo ayé. Màá tún kà again, Daniel 2:45: "For as much as thou sawest that the stone was cut out of the mountain without hands." Kì í ṣe nípa ìmọ̀ èèyàn, Ọlọ́run ló ti ṣe é. Wọ́n gé orílẹ̀-èdè kékeré kan kúrò ní ara orílẹ̀-èdè ńlá. Wọ́n gé orílẹ̀-èdè Yorùbá kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tó ń sọ ni o. That ẹ máa gbọ́, that it break in pieces the iron, the brass, the clay, the silver and the gold.
The great God hath made known to the king what shall come to pass hereafter, and the dream is certain, and the interpretation thereof sure. Ṣé gbọ́? Gbogbo àwọn orílẹ̀, gbogbo ìjọba tí Ọlọ́run fi hàn Nebuchadnezzar lójú àlá, ìjọba yẹn àwọn ní ère. Ère yẹn nísìnyí ó ní head of gold, body of brass, waist of waist, body of brass, waist of iron, leg feet of mixed clay and iron. Ọlọ́run sọ pé gbogbo ìjọba yẹn ó ní ìjọba tí ìjọba kékeré yìí ta tó yẹ pé ìjọba kékeré tá a yọ kúrò nínú ìjọba ńlá yìí, ìjọba kékeré yẹn máa wá subdue gbogbo ìjọba tí ó ti wà láti àtètèkọ́ṣe. Ìjọba kékeré tọ́lọ́run fẹ́ gé jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba yẹn ní ìsìn òun ló máa subdue gbogbo ìjọba tó ti wà láti ìbẹ̀rẹ̀ ayé, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ṣe ìlérí fún Abraham wípé màá rántí ìlérí tí mo ṣe fún Abraham, Isaac àti Jacob, màá wá tú yín sílẹ̀ kúrò lóko ẹrú, màá fi yín jọba lórílẹ̀‐èdè ayé. Ó ní ìjọba tí Olúwa, òun ní ìjọba tẹ́ rí. Òun ní Book of Daniel sọ. Ìdí rèé tí ó ṣe pàtàkì fún gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, àsìkò láti parapọ̀ ní, nítorí pé ìjọba tiyín, ìjọba Ísírẹ́lì, òun lọ́lọ́run fẹ́ gbé dìde. Àwa ni ìran Ísírẹ́lì. Àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì wọ́n ń ṣe ìran Ísírẹ́lì, ìran òyìnbó ni wọ́n. Ìran òyìnbó, báwo la ṣe fẹ́ mọ̀? Ẹ jẹ́ ká lọ sí Book of Ezekiel. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì lọ́jọ́ tòní yìí. Ní ọjọ́ tòní, ta ni àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì? Ọlọ́run fi gbogbo ẹ̀ fún wa. Ó sọ pé Gentiles ni wọ́n. Another word tẹ́ máa lò fún wọn ní heathen, the heathens, the heathens. Ọlọ́run sọ fún wa, Book of Ezekiel, màá kà láti verse 1 kẹ́ ẹ fi mọ àwọn tó wà lórí ilẹ̀ Israel. Also thou son of man, prophesy unto the mountains of Israel. Ṣẹ́rí, mountains of Israel mean the northern kingdom and the southern kingdom. Ẹ máa rí pé mountains lọ́lọ́run sọ. Ó lo, Ọlọ́run lo plural, mountains plural. Ó mean pé the northern kingdom, àwọn Ephraimites, the 10 tribes, and the southern kingdom, àwọn three tribes, house of Judah. Òun Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Ó pé also thou son of man, prophesy unto the mountains of Israel and say, ye mountains, ye mountains of Israel, hear the word of the Lord. Ẹ máa gbọ́ o. But ye màá lọ sí verse 1. Oh, verse 2 sọ pé, verse 2, verse 2, inú ìwé mímọ́ tí mo ń kà ẹ̀, tí àwọn wọ́n ti gé bẹ̀ yẹn kúrò, wọ́n gé kúrò. Kí ló dé tán yẹn gé kúrò? Wọ́n gé kúrò nítorí pé àṣírí máa tú. Màá ṣí Báíbù mi ní, màá ṣí Báíbù mi ní ìsìn. Wọ́n gé kúrò nínú ìwé mímọ́ tí mo ń kà yẹn torí pé àṣírí máa tú nípa ohun tó ń ṣẹlẹ̀. Wọ́n gé kúrò nínú ìwé mímọ́ yẹn. Màá wá lọ sí inú ìwé mímọ́ mi nísìn láti lọ kà. Wọ́n ti gé kúrò bẹ́ẹ̀ yẹn. Màá lọ kà nínú ìwé mímọ́ mi. Màá lọ sí inú King James mi. Màá kà. Ó pé also thou son of man, prophesy unto the mountains of Israel. Ó mean pé northern kingdom and the southern kingdom. Ó pé ye mountains of Israel, hear the word of the Lord. Thus said the Lord God, because the enemy, ṣe gbọ́, àwọn ọ̀tá, àwọn tó kó wa lẹ́rú, àwọn olóko alẹ́rú, Arab àti àwọn Arab àtàwọn òyìnbó àti Chinese, gbogbo wọn ló kó wa lẹ́rú. Ọ̀pọ̀ ọ̀pọ̀ because the enemies had said against you, aha, ṣe gbọ́, wọ́n rẹ́rìn-ín, wọ́n gbé aha, even the ancient high places are in ours.
In possession. Ibo ni wọ́n pè ní ancient high places? Òun ni Northern Kingdom àti Southern Kingdom, ilẹ̀ Israeli. Wọ́n rẹ́rìn-ín, wọ́n kó ti di ti àwọn báwọn ti gbà. Wọ́n pé even the ancient high places are ours in possession. Ṣé ń gbọ́? Wọ́n pé orí ilẹ̀ tí àwa ti kúò, tí wọ́n ti lé wa kúò, àwọn ti gbà mọ́ wa lọ́wọ́. Wọ́n rẹ́rìn-ín. Verse 3, chapter 36, verse 3 sọ pé, "Therefore prophesy and say, thus saith the Lord God, because they have made you desolate." Ṣé ń gbọ́? Wọ́n lé wa kúrò lórí ilẹ̀ yẹn. "And swallow you up on every side." Ṣẹ́rí, wọ́n dominate wa every way, wọ́n fi dominate wa. "That ye might be a possession unto the residue of the heathen." Ṣé ń gbọ́? Wọ́n gba ilẹ̀ yẹn. Ọlọ́run wá sọ pé wọ́n rẹ́rìn-ín láàrin ara wọn pé àwọn ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n pé that ye might be a possession unto the residue of the heathen. Ṣé ń gbọ́? Àwọn orílẹ̀-èdè yẹn sọ pé àwọn orílẹ̀-èdè yẹn gba ilẹ̀ yẹn, wọ́n sọ di possession, wọ́n sọ di ohun ìní ara wọn, wọ́n sọ di possession ara wọn, wọ́n sọ di ohun ìní. "And ye are taken up in the lips of talkers and are an infamy of the people." So wọ́n sọ wá di ẹni yẹ̀yẹ́. Wọ́n sọ pé àwọn ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́, àwọn ti gba orílẹ̀-èdè wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá lórúkọ kórúkọ. Wọ́n pè wá nigger. Nàìjíríà ní Negro area, Nàìjíríà nigger. Verse 4 sọ pé, "Therefore, ye mountains, ye mountains of Israel, hear the word of the Lord God. Thus saith the Lord God to the mountains and to the hills and to the rivers and to the valleys, to the desolate waste and to the cities that are forsaken, which became a prey," which became a prey and derision to the residue of the heathen that are round about. Therefore, thus saith the Lord God, surely in the fire of my jealousy have I spoken against the residue of the heathen and against all Idumean. Ṣẹ́ ń gbọ́? Gbogbo àwọn tó wà lórí ilẹ̀ Israel lénìí, àwọn ni Ọlọ́run pè ní residue of the heathen and against all Idumean. Àwọn wo ni Idumean? Àwọn ni ènìyàn aláwọ̀ funfun, àwọn ni wọ́n pè ní Edomite. Edom àti Idumean, the same thing, the same meaning ni. Edom ní English, Idumean òun ní Greek word. Greek word ní Idumean. "Which have appointed my land into their possession with the joy of all their hearts, with despiteful minds to cast it out for a prey." Ṣé ń gbọ́? Ṣe rí pé àwọn tó wà lórí ilẹ̀ yẹn nìsín, gbogbo wọn Gentiles ni wọ́n, residue of the heathen and all Idumean, àti gbogbo àwọn òyìnbó tó wà níbẹ̀. Ọlọ́run sọ pé òun ti sọ̀rọ̀ nínú ìgbóná ara òun wípé òun máa gba ẹ̀san. Àwọn yẹn ni ó wà lórí ilẹ̀ Israel. Ẹni tó bá ráàyè kó ka Book of Psalm, Psalm 83 wà níbẹ̀, àwọn tó parapọ̀ láti gba ilẹ̀ yẹn. Book of Psalm, mo lè ẹ jẹ́ kí n sáré kà á. Book of Psalm, ó wà Book of Psalm, àwọn tó parapọ̀ tí wọ́n lọ gba ilẹ̀ Israel mọ́ wa lọ́wọ́. Wọ́n lé wa, àwọn náà ló wá, àwọn ló wá colonize wa lórí ilẹ̀ Israel. Àwọn ni wọ́n pè ní Roman Empire. Àwọn náà ló lé wa kúrò lórí ilẹ̀ yẹn. Nígbà tá a tún dé orílẹ̀-èdè ibi tá orílẹ̀-èdè tá a migrate wá sí orílẹ̀-èdè Áfíríkà, àwọn náà ló tún wá ló kó wa lẹ́rú. Àwọn náà ló tún colonize wa, the same thing tí wọ́n ṣe ní orílẹ̀ nígbà tá a wà lórí ilẹ̀ Israel. Àwọn ni Ọlọ́run bá wí nìsín pé àwọn ni Idumeans, àwọn ni Arab tá ló ń gba ẹ̀sìn wọn. Àwọn tó tẹ ẹ̀jẹ̀ wa sílẹ̀, a tún ń ṣe ẹ̀sìn wọn. Wọ́n ń parọ́ fún wa, à ń tẹ̀lé irọ́, gbogbo irọ́ tó ń pa fún wa. Wọ́n sọ pé tẹ́ ẹ̀ bá sọ Arab, tẹ́ ẹ̀ bá sọ Arabic, ẹ̀ tí ì sin Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá tẹríba fún òkúta, ẹ̀ tí ì sin Ọlọ́run. Irọ́ wọn pa fún yín, òrìṣà wọn jẹ́ kẹ́ sìn. Ó wà ní ìwé mímọ́, Ọlọ́run sọ pé ẹ gbọ́dọ̀ tẹríba fún èrèkèrè.
Ẹ kò gbọ́dọ̀ ṣe èrèkèrè fún ara yín. Ẹ kò gbọ́dọ̀ ya picture kẹ́ ẹ sọ pé picture òyìnbó kan. Jésù number one, Jésù ò ń ṣe òyìnbó. Ẹ gbé picture òyìnbó, èrèkèrè lẹ gbé síwájú. Ẹ̀yin tẹ́ ń tẹríba fún òkúta, èrèkèrè lẹ ń tẹríba fún. Ara nǹkan tó kóyà jẹ wá nìyí. Ọmọ bàbá kan náà ni wá o. Ìwọ tó ń ṣe Muslim, tó ń ṣe Christian, bàbá kan náà ló bí wa. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, tó tẹ̀jẹ̀ yín sílẹ̀, ẹ tún lọ ń ṣe ẹ̀sìn wọn. Kí ló máa ṣẹlẹ̀ ní ìsìn? Ọlọ́run sọ pé ẹni tó tẹ ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, á máa tẹ ẹ̀jẹ̀ náà sílẹ̀. Ó mì pé gbogbo àwa tá à ń ṣe ẹ̀sìn wọn ní ìsìn, tá a bá yí padà, ká padà sí ẹ̀sìn tí Ọlọ́run gbé fún àwọn bàbá bàbá wa. Àwa gangan ni Ọlọ́run gbé ẹ̀sìn fún. Ìran wa ni Moses, ìran wa ni Aaron, ìran wa ni Joshua, ìran wa ni Davidi, Solomon, Elijah, Elisha. Jésù Kristi, ìran wa ni òun ẹni tí Ọlọ́run yàn fún wa láti jẹ́ ọba fún wa. Àwọn Arábù ti ní ọba tiwọn tó jọba lórí wọn tí gbogbo ayé mọ̀. Àwọn òyìnbó ní tiwọn. Jésù lọ́lọ́run sọ pé kó lọ kú fún ẹ̀ṣẹ̀ nítorí pé a wà lóko ẹrú. Ọlọ́run wá sọ pé kó lè kó wa kúrò lóko ẹrú, ó máa pe Jésù Kristi kó kú fún ẹ̀ṣẹ̀ wa. Nígbà tí Jésù Kristi bá gbà wá ní tí àwa nígbà tí Jésù Kristi bá gbà wá ní ìsìn, ìgbà yẹn lè máa rí tí gbogbo orílẹ̀-èdè yòókù náà wọ́n máa rí ìgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ò rí ìgbàlà nítorí pé kí ni? Àwa ọmọ àyànfẹ́ ò tí àti padà sí ẹ̀wùn ẹ̀sìn àwọn bàbá bàbá wa. Ní ìsìn, ẹ jẹ́ ká ka Book of Psalm, ká wo àwọn tó kó wa lẹ́rú, àwọn tó parapọ̀ tó kó wa lẹ́rú, tó yẹ pé àwọn náà la tún ṣe ẹ̀sìn wọn léyìí. A máa sọ ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ Arabic, Arabic tó yẹ pé lọ́jọ́ kú wa a lè mọ̀ tán, a lè kọ́ tán. Èdè Yorùbá tó yẹ kó ní èdè tí Ọlọ́run fi bá Moses sọ̀rọ̀, ṣé ẹ ti rí èdè tí wọ́n fi ń gbàdúrà bí Yorùbá? Kò sí èdè wọn, èdè tó wà láyé tí wọ́n fi ń gbàdúrà tó yẹ pé téèyàn bá fẹ́ sin Ọlọ́run, fẹ́ pe Ọlọ́run, èdè Yorùbá ni èdè téèyàn lè lò jù. Ṣùgbọ́n ẹlòmíà á kó ti Arabic, kó tó Arabic ẹ kò lè mọ̀ tán títí dọ́jọ́ kú ẹ̀ kò lè kọ́ tán. Wọ́n parọ́ fún wa, wọn pé ẹ gbọ́dọ̀ sọ Arabic kó tó sin Ọlọ́run, o gbọ́dọ̀ tẹríba fún kàbá. Òrìṣà ni ẹni tó ń ṣe gbogbo ẹ̀ ń tẹríba fún. Àwọn ọmọ Yorùbá, àsìkò tó láti sọ̀rọ̀ àwa di ẹyọ kan, nítorí pé ìjọba tá ń jà fún yìí, ó ṣe pàtàkì. Ìjọba kì í ṣe ìjọba Arab, kì í ṣe ìjọba òyìnbó, kì í ṣe ìjọba Chinese, kì í ṣe ìjọba Indian. Ìjọba ọmọ Juda, àwọn ọmọ Yorùbá, òní Ọlọ́run òun là ń jà fún. Màá ka Book of Psalm, àwọn tó parapọ̀ tó kó wa lẹ́rú. Book of Psalm 83, ọ̀kan lára àwọn bàbá bàbá wa, Ọba Dáfídì, ó sọ pé, "Keep not thou silence, O God. Hold not thy peace and be not still, O God. For lo, thy enemies make a tumult." Ṣé ń gbọ́? Àwọn ọ̀tá Ọlọ́run tí ṣe gbọ́tọ̀ Ọlọ́run ní ọ̀tá Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọ̀tá wa. Ó pé, "Thy enemies make a tumult, and they that hate thee have lifted up their head. They have taken crafty counsel against thy people." Against thy people. The same thing the Book of Ezekiel sọ ní o. Against thy people and consulted against thy hidden ones. Ṣé ń gbọ́? Wọ́n ti parapọ̀ against àwọn àyànfẹ́ Ọlọ́run. They have said, "Come and let us cut them off from being a nation." Wọ́n pé the same thing tí Book of Ezekiel 36 sọ ní o. Wọ́n pé ẹ má jẹ́ ká mọ̀ páwọn, ẹ jẹ́ ká pa orúkọ wọn rẹ́, tó jẹ́ pé wọn kò ní mọ̀ páwọn ní ìran Ísírẹ́lì, ìran àyànfẹ́. That the name of Israel may be no more in remembrance. Ṣé ń gbọ́? Tó jẹ́ pé wọ́n ní mọ̀ páwọn ní ìran Ísírẹ́lì. Ẹ máa gbọ́ o. Wọ́n pé they have consulted together with one consent. Gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan. They are confederate against thee. Ẹ máa gbọ́ àwọn tó wá parapọ̀ ní ìsìn o. The same thing tí Book of Ezekiel sọ o.
Wọ́n pé the tabernacles of Edom. Àwọn ní Edom? Àwọn ní ènìyàn funfun, àwọn náà ní Idumeans, ènìyàn funfun. Àwọn ní second one, and the Ishmaelites. Àwọn wo ní Ishmaelites? Àwọn ní Arabu tá ń ṣe, ẹ̀yin tẹ́ ń ṣe Mùsùlùmí. Àwọn Arabu àti àwọn òyìnbó wọ́n jọ parapọ̀. Àwọn ní ó tún wá continue wọ́n pé and the Ishmaelites of Moab. Àwọn wo ní Moab? Àwọn Chinese wà lára àwọn Moab. Ó dárúkọ gbogbo orílẹ̀-èdè iṣẹ́, gbogbo orílẹ̀-èdè kẹka délẹ̀, gbogbo orílẹ̀-èdè, almost gbogbo orílẹ̀-èdè àgbáyé ló parapọ̀ tí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, tí wọ́n sọ pé ẹ jẹ́ ká make sure pé wọn ò mọ̀ pé àwọn ni ọmọ Israel, ọmọ àyànfẹ́, so that wọn ò ní mọ̀ pé àwọn ni ọmọ ládéládé, àwọn ọmọ tọ́lọ́run yàn yẹn, tọ́lọ́run pé àwọn ló máa jọba lórílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n Book of Daniel chapter 2, wọ́n pé little stone cut out of the mountain, ó ní ilẹ̀ Yorùbá tó máa gba gbogbo ayé, nítorí pé àwa ní ìran Judah, ìran ládéládé. So ẹni tó bá láyè kó ka Book of Psalm 83, á rí gbogbo nǹkan tó wà níbẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè tó wà láyé pátápátá ló parapọ̀. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé ibikíbi tá a bá dé, ojú burúkú wọ́n fi ń wò wá. Tó bá dé China, àwọn Chinese àwọ̀ ẹ̀ bákan. Bó bá dé ọ̀dọ̀ àwọn Ishmael Arab, ojú kan wọ́n á fojú kan wẹ̀. Bó wà ní ìlú òyìnbó, wọ́n á fojú kan wẹ̀. Kò síbi tó wà tó yẹ kí wọ́n ní fojú kan wẹ̀, torí pé wọ́n mọ nǹkan tó ń lọ. Wọ́n ti ṣe ìmùlẹ̀ pẹ̀lẹ́jẹ̀ pẹ̀lú ẹ̀mí. Tó bá ń wò yìí, wọ́n mọ nǹkan tó ń lọ, wọ́n kàn fi wá ṣe yẹ̀yẹ́ ni pé ìran àyànfẹ́, ìran ládéládé, ọ̀pọ̀ àwọn ti fi nǹkan bò wọ́n lójú. Ṣùgbọ́n àsìkò ìṣíjú nìyí. Ǹjẹ́ ẹ mọ̀ pé King David, ọba Dáfídì, àwọn ìran ẹ̀ ló ń jọba lórílẹ̀‐èdè Yorùbá dè ní? Nítorí ẹ̀ la ṣe máa ń pè wọ́n ní adé. Gbogbo kò sí ìran míì tó lè jọba lórílẹ̀‐èdè Yorùbá, àwọn ìran ọba nìkan ló ń jẹ. Kí ló dé tó fi jẹ́ pé àwọn nìkan ní ìran tó ń jọba lórílẹ̀‐èdè Yorùbá? Nítorí pé Ọlọ́run ṣe ìlérí fún ọba Dáfídì pé títí ayérayé, àwọn ọmọ ẹ̀, ọmọ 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 ẹ̀, títí ayérayé, tó tí ibi tí Jésù ti wá ni ó máa jọba lórílẹ̀‐èdè ayé. Ṣé ẹ mọ̀ pé ẹ̀hún olóyè Sunday Ìgbòho, ọmọ Dáfídì ni? Ṣé ìbéèrè kan tá a máa béèrè ni pé ṣé by chance ni Ọlọ́run fi gbé Sunday Ìgbòho dìde? Kò lè jẹ́ by chance láíláí. Ẹni tí gbogbo ayé mọ̀, all of a sudden, ẹ̀mí tí Ọlọ́run gbé wọ bàbá bàbá ẹ̀ tí ń ṣe Dáfídì, tó fi gba orílẹ̀-èdè Ísírẹ́lì, orílẹ̀-èdè wa sílẹ̀ nígbà wọn ni, ẹ̀mí náà ni Ọlọ́run gbé wọ Ìgbòho. Nítorí pé ọ̀kan lára àwọn ọmọ Sunday, ọ̀kan lára àwọn ọmọ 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 ẹ̀ ní Sunday Ìgbòho, Adéyẹmọ. Ẹni tẹ́ bá ti gbọ́ tán tí orúkọ ẹ̀hún surname ẹ̀ ń jẹ́ Adéyẹmọ, àfi tí ò bá relate mọ́ àwọn ọmọ aládé nìkan ni. Ṣùgbọ́n báyìí kọ́ ọmọ ó relate mọ́ àwọn ọmọ aládé tí ń jẹ́ Adéyẹmọ, gbogbo wọn pátápátá ìran Dáfídì ni wọ́n. Ṣe rí i pé nínú ìran Dáfídì náà òun ni Ọlọ́run ti mú èèyàn jáde. Jésù Kristi ńkọ́? Ìran Dáfídì ni. So kí àwọn ọmọ Yorùbá ká fi mọ ọmọ ẹ̀ tá ń ṣe. Ìwọ tó jẹ́ Muslim, ìwọ tó jẹ́ tó ń pẹ́ Christian, ẹ̀sìn tí Ọlọ́run gbé fún bàbá yín kọ́ o. Ẹ̀sìn ẹyọ, ẹ̀sìn tá a máa fi jẹ́ ẹyọ kan lọ́lọ́run gbé fún àwọn bàbá bàbá wa. Òun lọ́lọ́run gbé fún Moses, Aaron, Joshua, títí dé Jésù Kristi. Ó ní ẹ̀sìn. Ǹjẹ́ tá a bá mọ̀ ní ìsìn pé ẹ̀sìn kan là ń ṣe, ẹ̀mí kan ló so wá pọ̀ yẹn. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀sìn àjòjì, eléyìí ṣe ti Ishmael, eléyìí ṣe ti Edom, ó mì pé a ti wà already, ìyapa ti wà. Ní ìsìn, orúkọ tá a máa pera wa ní pé àwa ni ọmọ Abraham, Isaac àti Jacob. Nǹkan tí a máa fi mọ́ra wa nìyẹn pé ẹyọ kan ni wá. À ń ṣe ìran Ishmael, à ń ṣe ìran Edomu, à ń ṣe ìran àwọn Chinese tí ń ṣe Moab, Amorite, À ń ṣe àwọn ìran yẹn. Ọlọ́run dá wa yàtọ̀, ó yàn wá. Òun ni a máa fi lè di ẹyọ kan tá a máa fi ja ìjà agbára ẹ̀. Ìdí rèé tó fi ṣe pàtàkì, gbogbo àwa tá a jẹ́ Muslim, tá a jẹ́ Christian, ẹ dìde, ẹ nawọ́ sí ẹ̀hún Sunday Igboho. Ọmọ Dáfídì ni. Ẹ̀mí tó ń gbé wọ̀, the same ẹ̀mí tó fi pa Gòláyà, tí Dáfídì fi pa Gòláyàtì, òun ló wà lára Sunday Igboho. The same ẹ̀mí tí Dáfídì tó fi ń lọ ká, tó gba Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá, the same ẹ̀mí yẹn náà ló wà nù ẹ̀. Kí Olúwa ọba òkè, ọba alágbára jùlọ, kó gbé agbára tí èṣù ayé ò lè dojúkọ, kó gbé wọ̀. Ẹ̀mí tí ikú yóò rí tí kò ní lè dáwọ́lé, kọ́lọ́run fi máa dáàbò bo òun, aya, ọmọ, gbogbo ẹ̀dá alààyè tó tẹ̀lé. Tí àwọn kan bá péjọ tí wọ́n pé àwọn máa dojú ìjà kọ, ibi tí wọ́n bá wà náà, ibi tí wọ́n ti ń pèrò náà ni kí idà ọ̀run kó ti mú wọn kúrò lọ́nà, kí ìbùkún ọ̀run kọ́nà máa rọ̀jò ẹ̀ lé lórí. Nítorí pé kí ni ó fi gbogbo, kò sọ pé òun lówó lọ́wọ́, kò sọ pé òun níyàwó, kò sọ pé òun ní ọmọ, ṣùgbọ́n ó fi ara ẹ̀ jì bí bàbá bàbá ẹ̀ Dáfídì bó ṣe fara ẹ̀ jì fọ́lọ́run. Ó fara ẹ̀ jì pé àná àwọn èèyàn mi sẹ̀ máa kó wọn lóko ẹrú. Ní orúkọ bàbá tí ọmọ tí Ọlọ́run mọ́, Sunday Igboho àní kò lè bá ogun lọ. Káwọn èèyàn parapọ̀ kán máa gbìmọ̀ ibi lórí ẹ̀, ibi tí wọ́n ti ń gbìmọ̀ ibi yẹn, ibẹ̀ ni Holy Michael, Holy Gabriel, Holy Raphael rẹ̀, àwọn wọn ti máa pa wọ́n run. Kò sí mọ̀ ibi kan tó máa jọ lórí òun, ayé ọmọ gbogbo tó jẹ́ tiẹ̀. Káwọn àwọn ogun ọ̀run tó dúró ti bàbá ẹ̀, tó dúró ti Dáfídì, wọ́n yí ká nílé lóko, nínú àjò, ní gbogbo ọ̀nà tó bá gbà, kó tiẹ̀ tó dójú ogun ní, kó tó dójú ogun ní káwọn ogun ọ̀run kó ti máa ṣẹ́gun níwájú, lọ́tùn lósì, ní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn. Ó ní káwọn ogun ọ̀run kó ti máa ṣẹ́ gbogbo ogun nípa ìjà ìgbára iṣẹ́. Ohun gbogbo tó bá nawọ́ sí kó máa tó lọ́wọ́. Ọmọọba náà ní Professor Banji Akíntóyè. Ṣe rí pé kì í ṣe by chance? Professor Banji Akíntóyè ọmọọba náà ni. Ìran kan náà, ṣe àwọn pé ìran kan náà ni Professor Banji Akíntóyè àti ẹ̀hún Chief Olóyè Sunday Igboho? Ìran kan náà ni wọ́n, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n, ọmọ Dáfídì ni wọ́n. Ṣe rí pé kì í ṣe by chance? A fi bàbá wa Professor Banji Akíntóyè àfilẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló fi ṣe aṣíwájú, bàbá mímọ́. Àní bó ṣe fi Dáfídì ṣe aṣíwájú, máa fi ṣe aṣíwájú. Èṣù ẹ̀míkẹ́mi ayé kó má lágbára lórí ẹ̀. Gbogbo ogun kógun tó lè fẹ́ dìde, àwọn ogun ọ̀run kan kógun yẹn tó dìde, káwọn ọ̀run wọ́n ti ṣẹ́gun. Gbogbo èyí tó bá dáwọ́lé nípa ìjà ìgbára náà, ó ní káwọn ogun ó ní kó máa tó lọ́wọ́. Àní ojú rere ẹ kó máa bá pàdé, àìsàn kó má ṣì, ẹ̀mí gígùn, okun àti agbára fífún má fi sílẹ̀ nígbà kan. Ní orúkọ Kristi àtọrọ àbẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Kí ogun kógun tó dìde, kí àwọn ogun ọ̀run, àwọn tó dúró ti Dáfídì, tó ń bá jagun, tó ń bá ṣẹ́gun, kí wọ́n ṣẹ́ gbogbo ogun náà. Ìmọ̀ ọgbọ́n àti òye látòrí ìtẹ́ mímọ́ tí ọba òkè tó fi ń darí ọ̀run ayé, ó fi fún bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ̀mí ọ̀run àdàbọ̀ ọ̀run kó má fi òun, aya, ọmọ, ilé oko, ìrìn àjò, kó má fi wọ́n sílẹ̀. Ibà Gani Adams, aṣíwájú ogun, àwọn ogun ọ̀run kó má dágbére fún. Kógun tó gbérí, àwọn ogun ọ̀run kó máa ṣẹ́gun. Ogun níwájú, lẹ́yìn, lọ́tùn lósì, àwọn ogun ọ̀run kó máa bá ṣẹ́gun. Gbogbo ìmọ̀ burúkú ayé, èṣù kó má jọ lórí ẹ̀ lórúkọ Jésù Kristi. Àwọn ogun ọ̀run ní orúkọ Kristi kó máa darí ìgbésẹ̀ nípa ohun gbogbo tó ń ṣe ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi.